Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kamoni Mazaki Zameta. Who are you?
Who are you?
Everybody give me chance. Who are you? Cutlass, candle, I drink it.
Wetin be this? Wetin be this? Wetin be this?
Okay. Oh, where?
Cutlass, candle is what we used to eat every day. Hey, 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 hey. Oh, smiling fish. Get out.
You dey whine me?
Hey, smiling fish.
Smiling fish.
Yeah, smiling fish.
Oh.
You dey smoke igbo?
Ẹ máa wá ṣe nǹkan o.
Mo bọ̀, ẹ jẹ́ tún play. Ẹ jọ torí ẹ tó bá rẹ́rìn bẹ̀ yẹn.
Guys, join me.
Ẹ tó bá rẹ́rìn bẹ̀ yẹn.
Hiria watakupenda Kwahili. Okay, fam.
Fà.
Ifunaya kamachuka.
Okay.
We dey goo.
We dey goo goo.
Yeah. Kamoni Mazaki Zameta. Who are you?
Okay, who are you?
Everybody give me chance. Who are you?
Who are you?
Cutlass, candle, I drink it.
Wetin be this? Wetin be this? Wetin be this?
Cutlass, candle, I drink am.
Cutlass, candle is what we used to eat every day. Hey, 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 hey. Oh, smiling fish. Get out.
You dey whine me?
Smiling fish. Yeah, smiling fish.
You dey smoke igbo?
Yeah. You dey smoke igbo.
I just want to create awareness.
Ọlọ́run má mú wa, Olúwa máa mú wa, má fà wá fáwọn amúni. But ẹ tó ṣògùn àfẹ́rí fáyán ọmọ yìí, òun ló padà ṣe tàrí nàgò fẹ́ dìyẹ. Ẹ jẹ́ ẹ dá padà sí Nàìjíríà, ẹ má jẹ́ ó kọrin ìlú ẹ, ẹ dá padà sí Nàìjíríà. Ó dàbí oògùn tó ṣe fún Nàìjíríà yẹn, ó jẹ́ káṣírí ẹ̀ bò. Ibi tó lọ yẹn, àtúnú àṣírí ni, túnú àṣírí ni. Cutlass, candle, we use it to drink tea in the morning. Boy, dúró náà. Èyí lè jẹ́ kí bá wù kọ́. Ẹ dúró náà o, ẹ dúró náà o, ẹ dúró náà o, ẹ dúró náà o. Gbogbo ẹ̀yin tẹ́ gbé ọ̀rọ̀ ọmọkùnrin sórí bíi gálà, kí ló tẹ́ wá gbé lẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ gbé padà, ẹgbẹ́rù yìí. Ẹ jẹ́ relax díẹ̀. Ẹ̀yin tẹ́ gbé ọ̀rọ̀ yìí sórí bíi gálà, tẹ́ fi ń bú wa, tẹ́ fi ń bú Lizzy Anjorin, ẹ mà ti ń pẹnu da. Ìyá panadà o, ìjọra ìyá Ìsíyàkà ẹ fún wa láàgbo jẹ̀dí. Bó ṣe alẹ́ bó ṣe ọ̀pá ẹ̀yìn, àyà ń bẹ, kò yẹ ká sùn bó dòru. Kí ló dé? Ẹ sáré, ẹ tiẹ̀ fúnyàn ní ọdún kan, kẹ sáré padà lẹ́yìn. Àti tí Mohbad tó kú, ẹ sì pariwo bíi 7 months or 8 months. Ẹ tí ì pariwo, ẹ sáré ń complain. Ẹ lọ ẹbẹ o, ẹ lẹ́bẹ̀ o. Ah, ẹ dẹ̀ sáré, ẹ dẹ̀ sáré, ẹ dẹ̀ sáré. Ẹ rí comment yín ni, àbí ká máa ka comment yín? Ẹ jẹ́ àlọ́ ka comment. Ah, mo dẹ̀ rí Nàìjíríà, nobody should come for me o. Bí mo ṣe wà yìí, mi ò gbádùn bí ìtẹ̀ gbọ́ yóò bá nǹkan tí mo rí lórí media ni o. Nígbà tí mo gbọ́ hey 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 hey, cutlass, candle, ah, làwọn náà dẹ̀ ń ṣe báyìí. Ó dẹ̀ ìtọ́ wá bí mi nú jù ní green white green. Ṣé bẹ́ẹ̀ lórí dínkù wa ni ipe tẹ́ ọba tiẹ̀ ń ṣe wèrè, Nàìjíríà máa ń ra wèrè ẹ́.
Ṣé bẹ́ẹ̀ ni? Ẹ tà wá gan fáwọn ará òkè ọ̀hún o. Ẹ̀yìn máa jẹ́ odidi green white green kí wọ́n fi máa ṣe wèrè. Ẹ̀ hàn kò dẹ̀ dìgbà tẹ́ bá ṣe wèrè, ṣe wèrè, ṣe wèrè bí ìpàdé mi kọ báyìí, á lọ gba ọ́fíìsà tó máa ná ìyàwó ẹ̀ pa. Sótẹ́ bá tiẹ̀ bá fẹ́ ṣe wèrè, ṣó yẹ kó wọ green white green? Ìyẹn lásán is a shame to Nigerian constitution. Ẹ kò wọ tìlú ẹ torí ká lè gbà á. Ṣé bẹ́ẹ̀ náà làwọn ará wèrè Nàìjíríà? Nàìjíríà, ẹ̀yin lẹ fa sí finish o, ẹ̀yin lẹ fa sí finish. Pàṣẹ pé ní small thing, ẹ ti rù sórí bíi gálà, ẹ ti rù sórí. Ẹ wo irukíru tẹ lọ rù ú sìn. Òun lọ sọ pé cutlass wèrè, we dey use am to dey ẹ cutlass wèrè. Àbọ̀ nǹkan lọ sọ pé cutlass wèrè bíbá.
Watakupenda Kuahili. Okay, fam. Ifunanya kama chuka.
Okay.
We dey groove. Yeah. Kamoni Mazaki Sameka. Who are you?
Who are you?
Everybody give me chance. Who are you? Cutlass, candle, I drink it.
Wetin be this? Wetin be this? Wetin be this?
Cutlass, candle is what we used to eat every day. Hey, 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 hey. Oh, smiling fish. Get out.
You dey whine me?
Smiling fish. Yeah, smiling fish.
You dey smoke Igbo?
Wọ́n ní ìṣe.
Iliya watakupenda Kuahili. Okay, fam.
Wọ́n ní is here to sell. Olórí Abímbọ́lá say is here to sell market for love. Ẹ ṣe bẹ́ẹ̀ ilẹ̀ bá rárá kúrà, Nàìjíríà ló máa rárá kúrà. Wọ́n ní show us please, go and watch the video, is on my page. Ẹ bèrè pé àwọn ìwo ló ti kọ sẹ́yìn nílùú ẹ̀, wọn ò rà á. Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ rárá kúrà nílé òpè fẹ́ pẹ́pẹ́? Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ rárá kúrà? Kí ló dé táwọn sáré ṣe ń jí ẹnu? Ṣé ká lọ gbé comment wa? Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ jẹ́ lọ gbé comment wa. Mo ń bọ̀ o. Mo fẹ́ ní kọ́ ṣe link with comment yẹn wá kí n máa kà fún yín. Nàìjíríà, ọlọ́ọ̀ pẹ́ padà lẹ́yìn èèyàn o. Ẹ̀ ń ṣèyàn tó dáa, ẹ̀ ti ẹ̀ wo pé ìkànnì, if you know say you don craze, return our daughter. Ṣé lè ti pàdé ta ni? Oh, link yẹn wà ń bẹ̀ yẹn. Ó ṣáìsì mo bọ̀ ẹ̀jẹ̀ wo bíbá inú. Ọmọ tàdé fẹ́ bèrè link lọ́wọ́ ẹ̀ ò sí lára dí. Cutlass candle. Let me block you. It's none of your business. Leave my cough. Is it your coffee? It's not your coffee. Leave my cough. Ojoojúmọ́ là ń sọ pé mo ní ẹlẹ́gì, mo ní ẹlẹ́gì. Mo ń bọ̀. This is the first time I'll be seeing you on my page. Let me delete your comment, please. You all should mind your business. Leave my call for me. Okay? Leave my call for me. Ta ló ní link ibi tí comment yẹn wà gangan? Orí fóònù tí mo fi ń ṣe ṣó yìí ló wà, mí dẹ̀ fẹ́ pa Facebook. Ẹ send ẹ̀ sórí WhatsApp mi. Now, ṣẹ́rí nǹkan tó wá ń bá fún mi sí ni pé Nigerians. Now I have deleted her comment. If she commented again, I will block her. What is her business with my cough? Is it your cough? It's my cough. It's not none of your business. And I'm not using your mouth. Please, if you have the link, send it to me. Rose Lava say I can't stop laughing. But ẹ dúró náà, ká má parọ́. Nàìjíríà, ẹ̀yin lẹ́rú ọ̀rọ̀ yìí sórí bẹ́ẹ̀ náà ni mo rí comment ẹ̀yin kan pàtó sọ pé we are still going to this country to Do our final wedding. Ẹ̀yin kan lẹ wá ń complain, ẹni we cannot carry your problem. Mo wá ka comment ẹ̀yin say you don do now, we cannot carry your problem here, what is the meaning of this? Ah, but ẹ̀yin lẹ sọ pé adé gún, kí ló tẹ máa sáré ṣèjì ẹnu? Wọ́n ti kà á fún yín láti lẹ̀ pé ìgbéyàwó 10 ló fẹ́ ṣe. Kódà gan ẹ fi ń sọ pé kò sẹ́ni tó ń ṣe irú ẹ̀, ẹ tún fi ń bú ti Davido ni. Ṣé wọ́n ní kẹ́ mọ́wọ́ wá ni? Ṣé wọ́n ní ẹ wá wòran ni? Kẹ́dẹ̀ gbé sórí bíi gálà. Ṣé ọrùn ti ń wọ̀ yín ni? Nàìjíríà, ẹ jọ̀ọ́, má jẹ́ kọ́rùn wọ̀ yín o. Àwa tá a bá yín gbé, àráyè tafẹ́ àrórí tafẹ́ bá yín fi gbé. Ẹ̀yin tẹ́ ti ń gbé kiri náà ni kẹ́ máa gbé kiri. Ṣó ti yé yín? Ẹ̀yin tẹ́ ń gbé kiri ni kẹ́ máa gbé kiri. Nígbà tí mo dẹ̀ rí nǹkan, mo ń bọ̀, máa lọ gbé link yẹn wá ń sìn. Ẹ má rẹ́rìn o. Cutlass candle na im we dey use drink garri every morning. Olórí burúkú làwọn èèyàn. Mi ò gbọ́rọ̀ yẹn rí. Cutlass candle we dey use am drink garri every morning. Mo wò pé kí ló ṣẹlẹ̀. Ah, Naija, bọ̀bọ́ yẹn náà dẹ̀ gbọ́n o. Ẹ̀yin lẹ́rìí wíwá kò gbọ́mọ̀ nǹkan tó ń ṣe o. Ọlọ́run Elédùmarè, you know what he's doing, because ó mọ̀ pé eégún tó kọ́kọ́ jó ní Nàìjíríà, irọ́ ló máa ń padà wò lábẹ́ aṣọ. Ó rí bẹ́ẹ̀ ṣe ṣe Mohbad. Bọ̀bọ́ yẹn ìsí, ó rí bẹ́ẹ̀ ṣe ṣe Mohbad, bẹ́ẹ̀ ṣe gbọ́rọ̀ Mohbad sórí pé a ò fẹ́ kó o lọ. Ó dẹ̀ tún ní bẹ́ẹ̀ ṣe jẹ́ pé iná yẹn jó wálẹ̀. So the moment tó ń lò yẹn, tó rí pé ẹ̀ ń fún òun trend yẹn, bó ṣe yìí náà ń kọ́, ta ló máa rẹ́sẹ̀ wèrè tí ò ní bù ẹni tí wọn ò mọ̀ nílùú ẹ̀, tẹ́yìn wá sọ pé gold ní nílùú tiyín tẹ́ gbé sórí. Àsìkò tó dẹ̀ mọ̀ pé ẹgbẹ́ òun sórí yẹn, he have to invest in it. You don't understand? Ìlú ẹ̀ wọn ò gbé sórí, àwọn ìlú ẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa gbé sórí sí nítorí pé ẹ̀yin Nàìjíríà, giant of Africa, ẹ ti already rú sórí bíi gálà. So any nonsense tó bá kọ́ ń sìn, ẹ gbọ́dọ̀ rà. Ẹ tó bẹ́ẹ̀ kẹ́ má rà, ẹ tó bẹ́ẹ̀, because àwọn tí yín ẹ tí kiri wọn tán, wọ́n dẹ̀ package ẹ̀ wá fún yín nìyẹn. Ẹ gbà á, ẹ dẹ̀ ti gbà á nìyẹn. Ẹ gbọ́dọ̀ complain. Kò bá padà sọ pé orí gbogbo yín burú, ẹ̀ ń ṣí eré, ó ti rẹ̀ yín gan, ẹ̀ ń ṣí eré. Ẹ gbọ́dọ̀ rà á. Ó dẹ̀ mọ̀ pé kò lọ títí, ó mọ̀ pé kò lọ títí. So moment yẹn, he need to invest. Ẹ yọrí pé gbogbo nǹkan tó máa fi tẹ́ yín lọ́rùn ló ń ṣe ni. Ó tún ṣe é ṣe é ṣe pẹ̀lú orin yan. Ó wọ green, white, green Nàìjíríà, wípé ẹ̀yin lòun kọrin yín fún o, kò kọ́ fáwọn aráàlú ẹ̀ o. Ó ṣe fún yín, gbogbo nǹkan tó bá ń ṣe, ó ń ṣe fún yín ni. Either good or bad, you have to accept it like that. So ẹ̀yin lẹ́ máa wá sọ iye ọdún tẹ́fẹ́ fi bá kiri. Sọ̀rọ̀ mi yé yín? Ẹ̀yin lẹ́ máa sọ iye ọdún àti oṣù tẹ́fẹ́ bá kiri orin ẹ̀. Bóyá à ọ̀gbẹ́ni wá o, ọdún báyìí la máa fi bẹ́ẹ̀ kiri orin ẹ̀ o. Tabalẹ̀ ti kiri, so kó lè tètè ya mọ iye track tó máa bá yín release. Torí bẹ́ẹ̀ mi ṣe ń rí kinní, mi ò rò bẹ́ẹ̀ fẹ́ bá bọ̀bọ̀ yìí kiri dọ́dún kan o. Ìtẹ̀síwájú ń complain, mélòó ló ti ṣe? Mélòó? Ẹ farabalẹ̀, track márùn ló máa jáde níjọ́ ìgbéyàwó. Ẹ dẹ̀ tí rí kankan. Green, white, green lọ́sì wọ̀. Wọ́n sì máa wọ flag Lagos State, wọ́n máa wọ flag Oṣòdì State, flag Abuja State, flag Ilé Ifẹ̀ State, oríṣiríṣi Benin State flag ló máa, Igbo State flag lọ́sì máa fi kọrin. So why are you guys, it's too early for you guys to complain at mi ò tí expect pé you all that put it on edge. Bọ̀bọ̀ yẹn gan kò mọ̀ kó máa yá báyìí, ẹ kò mọ̀ kó máa yá báyìí. Mo ń bọ̀, mo ń bọ̀, máa bá yín lọ gbá àwọn comment wa. Ẹ̀hẹ́n. Post, okay. Ẹ wo lélẹ̀, eléyìí ò ní comment. Bí mo ti wá rí post yẹn, ẹ̀hẹ́, ìkan lélẹ̀. You see Nigerians, ẹ̀hẹ́, eléyìí ní we funny. Eléyìí ní, what is the difference between Tanzania and Aboki song sef?
Precious Ojo ló sọ yẹn. Wúràọlá sọ pé, "We got a lot to talk about cause of our girls. We go keep quiet." Eléyìí ní, "If no before kinní kan, I for no think say you be aboki." Now eléyìí ní, "Everything you talk na true, my in-law." Eléyìí ní, "Our in-law, even the song you haven't sang sef are sweet." Eléyìí ní, "We go stream am, you no need to wear green white green." Eléyìí ní, ó dárúkọ ìyàwó, ó ní, "Na because of you we come o." Eléyìí tó wá dárúkọ ìyàwó padà, ó ní, "And you go dey there dey listen to this nonsense record." Eléyìí ní, "It's true, our in-law, wetin Tinubu no go do." Eléyìí ní, "We for just stop for God design." Ẹni ibi tí mo ti fẹ́ gba kíní yẹn lélẹ̀, ẹ send mi ní link àwọn comment yẹn tí mo ṣí ẹ̀ sí, ẹ send ẹ̀ sí mi sìn, send ẹ̀ sí mi. Wọ́n bọ̀, ó ní, "I like you as you carry our Nigerian for head pass us wey be Nigeria." Eléyìí ní, "You go lie for us. Please bring me back to this comment section so I can laugh." Eléyìí ní, "Our in-law, try dey sing in English abeg." Now ẹ mọ̀dí tí bàbá yẹn fi ń kọrin lórí ìlú ẹ̀. Reason ni pé torí pé ó mọ̀ pé iná yìí Nàìjíríà, iná yìí ò kì í pẹ́ jó tán. Tí iná yìí bá jó tán, àwọn ló máa bá àwọn máa gbọ́ orin ìlú òun. Òun ló ṣe ń kọrin ìlú ẹ̀, á fún yín ní English, á kọrin ìlú ẹ̀, so that àsìkò tẹ́yìn bá sọ pé ẹ̀yin ti gbégbá àtẹ kúrò wájú òun tẹ́ ẹ̀ rà mọ́, àwọn ìlú ẹ̀ ló máa bá máa rà. You understand? So ẹ farabalẹ̀ kẹ́ gbádùn ẹ̀. Ẹ ṣáà sọ pé ó ṣe ju Davido lọ, ẹ ló ẹ ń gbádùn ẹ̀ ju Davido lọ, tẹ́tí torí ẹ̀ ń bú Davido. Tó bá jẹ́, what an insult, very very insult to the Nigerian singer. A whole 001, a whole Davido, a whole 30 BG gang, ẹ̀ ń gbé sẹ́gbẹ̀ẹ́ hey ha he ho ha ha cutlass fork knife we dey use am drink garri, ẹ̀ ń gbé sẹ́gbẹ̀ẹ́ Davido. Seriously, it's a big slap to Nigerians. They will never do it in their own country, never, not even upcoming. Ẹ̀ ń gbé Davido, odidi 001 of Nigeria. Ah, ah. Ṣé Davido wá kéré nú ayé ni? Ẹ wá ń gbé sí ẹ̀gbẹ́ tẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ń bá ń kiri gálà, tẹ́ẹ̀ṣẹ̀ bá ń kiri gálà, tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ yín kẹ́ lọ dìbò fún. Do you think if it is by music, ó máa collect nǹkan tẹni pé ó collect yẹn? Tó bá jẹ́ if by music ni, bọ̀bọ̀ tó tẹ̀lé wá yẹn ló yẹ kó gbé fún. Ìyẹn gan bínú pé òun ló yẹ kó òun gbà, but you do it by vote. Ẹ wá ń fi de Nàìjíríà, ẹ pẹ́ yẹpẹrẹ yan o. Ẹ wá ń fi Davido, ẹ mọ̀gbà tó ti ń kọrin bọ̀, ẹ mọ̀gbà tó ti ń jórúkọ ẹ̀ bọ̀, ẹ mọ̀gbà tí Davido ti ń jórúkọ ẹ̀ bọ̀, ẹ mọ̀gbà tó ti kọrin. Do you know how many albums Steve Davido release tó ń trend, tí o sáwọn tó máa bá ń dún ètè tó yẹ pé tó bá ti jáde báyìí ó máa? Do you know it's a very very big insult to us Nigeria for comparing Davido, for want to bring Davido down to hey ha hey ha hey ha kò lọ títí. Ẹ fi Davido wé kò lọ títí. It's a slap to Nigerians, seriously, very big slap. Ah, our own Davido for that matter. Ah, ẹbẹ̀rù bí gbogbo àwọn olórin ìlú yìí ni o, àti Ghana ni o, àti Senegal ni o, àti Tanzania o, gbogbo wọn máa ń heavy Nigerian musician ni. Àwọn yẹn wọ́n máa ń heavy Nigerian musician ni. Ipe ibo ló ti ń ṣe as an Africa, èyí wá ń gbé tiyín sílẹ̀ gbé wá fún ìhà ìhà ho ho fuck cutlass fork knife we dey use am drink garri. Ah ah, wọ́n kò tẹ́lẹ̀ sọ, ó ní Davido sì dey learn work. Ẹ nípa mi lórí àbí ìtumọ̀ yìí play. No, seriously, kò lọ títì náà. Mo dẹ̀ wá ń rí wọn, wọ́n dẹ̀ ń gbé fọ́tò Davido àti Chioma. It's a slap, seriously.
Slap to Nigeria. Ẹlẹ́ tẹ́ bá ń ba ti ọmọ inú ilé yín jẹ́ fún ara àta, tẹ́ bá ba ti ilé jẹ́ tán, mo fẹ́ wo oúnjẹ ọ̀tá lókùn tẹ́ fẹ́ jẹ ni. Ẹ́ ṣé oúnjẹ ọ̀tá lókùn tẹ́ fẹ́ jẹ ni? Ẹ wá ń gbé Davido, ẹ ń gbé wálẹ̀, ẹ ń gbé fọ́tò Davido, ẹ ń gbé sẹ́gbẹ̀ẹ́ kò lọ títí. Ah, kò sí obìnrin ṣé tó bá ń ṣe German summer jam ní Germany bíbáyìí, pẹ̀lú bóyá jẹ́ pé German ló ń sọ, tó bá fi lè gbé Nigerian musician wa, ẹ mọ báwọn òyìnbó yẹn ṣe máa ń kú fún wọn ni, àwọn German tí wọn ò gbọ́ èdè wa. But tó bá rí pé Nigerian musician, tẹ́ bá mọ bó ṣe máa ń kú fún Nigerian musician, tó bá gbé Davido wá, wọ́n gbé Burna Boy wá, wọ́n gbé Wizkid wá, wọ́n gbé fún Cologne Summer Festa tó máa ń pọ̀. Do you know how many people tó máa ń wá síbẹ̀ ni? All over the world, wọ́n máa wá ń ṣe summer jam ní Germany. Tó bá gbé Nigerian musician wá, ẹ mọye ticket tó máa ń tà ní, ẹ mọye ticket tó máa ń tà ní, táwọn òyìnbó yẹn tó máa ń fẹ́ kú. Ẹ wá ti torí pé ẹ fẹ́ kiri kò lọ títí, ẹ wá gbé ẹni tó ti wà hard working, tó wà hard working, ọmọ títí yín, ẹ̀ ń gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kò lọ títí. Orí yín burú, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe kíní yẹn, orí yín burú gan-an. It's a slap to Nigeria. Kò lọ títí yẹ pé small opportunity tẹ́ gbé fún gan, ẹ wo bó ṣe pé ẹ bóyá sáré fi ń tajà ẹ, òun wà tajà tiẹ̀ ní nàkí ló kàn yìí. Ẹ tẹ́ pé igi dá, ẹyẹ sì máa fò. Igi dá, ẹyẹ sì máa fò. Ẹ ti rí àwọn signal yẹn. Business ló bá wá, and it's business transaction. He has to do it, he has to achieve. Ìgbà tí Davido, kó tó di pé Davido ṣèyàwó, ó release àwọn orin. Ìgbà tó yá tó ṣèyàwó tán, ó sẹ́ńpẹ́ because ó fẹ́ gbádùn ìyàwó ẹ̀, ó fẹ́ ṣe gbá bọ̀. Kò lọ títí ń tajà ń tiẹ̀ ní ọjà mo bá wá síbí, mo dẹ̀ rí pé ẹ ti ń larí mọ́, ó tajà ní, ó jẹ́ yìí náà lẹ lọ tajà ń bì kan tẹ̀lé rí pé lásìkò tó ẹ pé ẹ̀yin lẹ̀ ń ná, ẹ̀yin lẹ̀ ń tajà wàràwàrà, tẹ́ ń tajà wàràwàrà, wọn ò ní gbé sórí ni. Ṣé ẹ̀ ní gbé sórí ni? Àwọn ìlú yẹn, àwọn ló máa ń kú fún orin tiwa, àwọn ló máa ń kú fún àwọn ọmọ tiwa. Àwọn ìlú yẹn, àwọn ló máa ń kú fún àwọn ọmọ tiwa tó bá rí olórin wa. Kì í ṣe pé àwọn ọmọ tiwa, mi ò tí ì rí. This is the first time tí máa rọ ọmọ tiwa tó lọ kú fún olórin ìlú mi. Ọmọ àwọn ìlú ìmí yẹn, àti funfun o àti dúdú o, wọ́n máa ń kú tó bá rí Nigerian musician, wọ́n máa ń kú. They dey die or they dey rush them. Ẹ̀rí Davido ní ẹ̀rá dúró, baby mama ni, àti both American citizen, both kìnnìkan citizen, all of them citizen, wọ́n kú fún Davido ni. Davido lè wá bring down fún kò lọ títí. Ah, kò make sense o. I don't have business to promote. Aji Arama, you can follow me to promote it. Gbà tó ti borí gbogbo ọpọlọ ẹ̀ ti ṣe overeating. Orí ẹ̀ burú. If you want to promote someone, it doesn't mean you have to bring someone down. Yeah. Ojú ọ̀run tẹ yẹ fò láì fapá kanra. You understand? Davido bó ṣe wà yẹn, mi ò rí kó bring èèyàn down rí, or kó fi bí Davido ṣe ganu ayé tí Wizkid ganu ayé, àwọn méjèèjì ìjà ò lè sí kó máa wà láàrin wọn. But mi ò tí ì rí Davido rí kó sọ pé kó gbóhùn sẹ́gbẹ̀ẹ́ Wizkid, kó máa fi bá orin, kó máa fi Wizkid máa downgrade òun, àbí kó máa fi Davido máa downgrade Wizkid. Ẹ kọ́ máa fi Wizkid máa downgrade Davido, àbí kọ́ máa downgrade Davido fún Wizkid. Èmi ò tiẹ̀ tí ì rí irú ẹ̀ rí. Èyí wọ́n á gbé ọmọ tí is Shaksha say he is small shoulder too, not fine. Kò tiẹ̀ kàn mí. Fine, either you fine or you doesn't fine. Èèyàn fine, èèyàn fine, èèyàn kọ́ ló ń fi hold marriage. Sọ̀rọ̀ mi yé yín? Ẹ mọ̀ wọ́n ní pé èébì ẹnìkan ó lè jẹ́ favourite ẹnìkan, so èmi ò tiẹ̀ ń wò yẹn pé èèyàn fine or kò fine, kò matter. Small shoulder ẹ náà kò ó dà, kò ó dà. Àìmọye ẹ máa rí ọmọ kéékèèké tó fẹ́ 50 years husband, ẹ máa rí ọmọ kéékèèké mi tó fẹ́ 70 years husband. So ó dá and not fine, èmi ò tiẹ̀ rí gbogbo yẹn. So it might not fine in your present or in my present, kí ẹ ń torí kó like ẹ, you understand? Kẹ́ntorí like ẹ. But nǹkan tèmi sọ fún pé, must you bring someone down to promote another person? Nǹkan tèmi dúró fún nìyẹn. Ẹ nǹkan tèmi dúró fún nìyẹn. So bóyá torí pé àwọn Nigerian musician wọ́n dẹ̀ rọ relax díẹ̀ lọ́ṣẹ̀ fún kò lọ títí láyè. Ẹ bá sọ fún Portable kó drop orin gidi.
Bó tiẹ̀ jẹ́ wàhálà, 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 ẹ ní sún ọkàn yóò ní balẹ̀ kó drop ẹ̀ kí yẹn trend. Kiss Daniel, where are you? Kiss Daniel, we want to listen to your music, not this one. Yeah, ẹ jẹ́ n play ẹ̀ fún yín. Where is Kiss Daniel? Where have you been? Davido, wọ́n ní wọ́n fẹ́ drop five track. Where are your music? Wizkid, àwọn Wizkid fans, tell your Odogu to drop music for us. Nigeria is so quiet. Not this one.
Penda Swahili. Okay, fam.
Hey, hey.
Ifunanya kamachuka.
Okay.
We dey groove. Yeah. Kamoni Mazaki Sameta. Who are you? Everybody give me chance. Who are you? Cutlass, candle, I drink it.
Wetin be this? Wetin be this? Wetin be this?
Cutlass, candle is what we used to eat every day. Hey, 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 hey. Oh, smiling fish. Get out.
You dey whine me?
Smiling fish.
Naira Marley, Naira Marley, where is your music? I'm back. Even I'm back of Naira Marley. He say, "I'm back." Malia, Malia, Malia. Bọ́sẹ̀ tó ní túwìsì, gbígbà tó ní súwìsì. Ọgbàdìdàn náà jó dáadáa. Gbọ́sàdìdẹ náà jó dáadáa. Gbọ́sà, gbọ́sàdà, dìbàdìbà, dìgbàgbà, ìdí gbẹlẹgbẹ, ìdí gbàgbà. Wọ́n fẹ́ mọ ìdí tí mo fi like ìdí. Wọ́n dẹ̀ lè rí ìdí. Wọ́n wá ìdí bọ́m̀bọ̀m large, bọ́m̀bọ̀m fíà, bọ́m̀bọ̀m ṣìkìrì dídì ṣáì. Fẹ̀tí, where are you? Naira Marley, where is the CEO of Marlians? Tell him to come outside. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ̀kan rí, ẹ bá mi gbé orin Mohbad dìde. Wetin be this one like this? We have seen many things, many, many things, but we still for our peace, Nigeria. Oh, ah, we dey do like say we no dey see, like say we no dey hear. Which kind music be this? Oh, ah, wetin be this one like this? We have seen many things. Látàyè Genesis. What is the meaning of this nonsense? Survivor. Mi ò ní gbà. Money chaser. Faster than the bullet pa. Flying like a rocket pa. Bàdá mi ní ẹ̀gbọ́n rẹ̀ pa. King on dada dín rẹ̀ pa. Faster than the car pa. Wọ́n fẹ́ bá mi sá pa. Faster than the bẹ́ẹ̀ so èwò lẹ́wẹ̀ẹ́ so. Ẹ́ tí wọ́n bá jẹ́ pé orin Mohbad o, ẹ jẹ́ àṣẹ remix, because wetin be this one like this? We've seen many things, but many, many G's, but we still find our peace, Nigerians. Oh, ah, we dey do like say we no dey see, like say we no dey hear. Which kind music be this? Oh, ah, wetin be this one like this? We've been through many things. Látàyè Genesis, we've been listening to nonsense music. Survivor. A ò ní gbà. Mo ní ṣe sá ṣé torí pé Mohbad ò sí láyé lẹ́lẹ́rọ package eléyìí first time down the bullet hu ha ha ha. Listen, listen na.
Watakupenda Okay, fam.
Listen, hu ha ha. Hey, hey.
Ifunanya kamachuka.
Okay.
See music na.
We dey groove, yeah. Kamoni Mazaki Sameta. Who are you?
Who are you?
Everybody give me chance. Who are you? Cutlass, candle, I drink it.
Wetin be this? Wetin be this? Wetin be this?
Ẹ dúró ná. Cutlass, candle, I drink it. Ẹ jọ, ṣé wọn máa ń drink cutlass àti candle? Ẹ jẹ́ ìrìnwá níbẹ̀ yẹn. Pẹ̀sí mi, pẹ̀sí abẹ́ wait. You see, wetin be this one like this? We see anything. Many, many G's, but we see our peace, Nigeria. Oh, ah, We dey do like say we no dey see, like say we no dey hear. Which kind nonsense be this? Oh, ah.